Lórí ilẹ̀ yìí sẹ́.
Kò sí tuntun mọ́.
Ìjọ lójú kankan ò dẹ̀ sí o.
Kò sí tuntun mọ́.
Ta ló ní pé kinní kan ò lè ṣẹlẹ̀?
Kò sí tuntun.
Ta ló ń sọ pé kinní kan ò lè ṣe?
Kò sí tuntun mọ́.
Ó yá ẹ wò ṣẹlẹ̀ yìí o.
Kò sí tuntun mọ́.
Kẹ́ ẹ lè gbà wípé.
Kò sí tuntun mọ́.
Ẹ lè mọ̀ pé kò sí tuntun mọ́ láyé ń bí.
Kò sí tuntun.
Ó yá o, kí ló tún wá kù tí ò lè ṣe?
Kò sí tuntun mọ́.
Àní lábẹ́ ọ̀run.
Kò sí tuntun mọ́.
Mẹ́ta là ń ṣẹlẹ̀.
Kò sí tuntun mọ́.
Bẹ́ẹ̀ náà ní bẹ́ẹ̀ ń bẹ́ẹ̀.
Kò sí tuntun mọ́.
A ò ríru eléyìí rí láyé.
Kò sí tuntun mọ́.
Ẹ̀rù la fi ń dábàrà ẹni.
Kò sí tuntun mọ́.
Àní lábẹ́ ọ̀run o.
Kò sí tuntun mọ́.
Lórí ilẹ̀ yìí o.
Kò sí tuntun mọ́.
Ṣé wá rí i pé lábẹ́ ọ̀run.
Kò sí tuntun mọ́.
Àní lórí ilẹ̀ yìí sẹ́.
Kò sí tuntun mọ́.
Ìjọ lójú kankan ò dẹ̀ sí o.
Kò sí tuntun mọ́.
Ta ló ní pé kinní kan ò lè ṣẹlẹ̀?
Kò sí tuntun.
Ta ló ń sọ pé kinní kan ò lè ṣe?
Kò sí tuntun mọ́.
Ó yá ẹ wò ṣẹlẹ̀ yìí o.
Kò sí tuntun mọ́.
Kẹ́ ẹ lè gbà wípé.
Kò sí tuntun mọ́.
Ẹ lè mọ̀ pé kò sí tuntun mọ́ láyé ń bí.
Kò sí tuntun.
Ó yá o, kí ló tún wá kù tí ò lè ṣe?
Kò sí tuntun mọ́.
Àní lábẹ́ ọ̀run o.
Kò sí tuntun mọ́.
Mẹ́ta là ń ṣẹlẹ̀.
Kò sí tuntun mọ́.
Bẹ́ẹ̀ náà ní bẹ́ẹ̀ ń bẹ́ẹ̀.
Kò sí tuntun mọ́.
A ò ríru eléyìí rí láyé.
Kò sí tuntun mọ́.
Ẹ̀rù la fi ń dábàrà ẹni.
Ẹ ṣé gan, mo dúpẹ́, ẹ ṣé, adúpẹ́ lọ́wọ́ yín gan, èmi àtọkọ mi. Nǹkan rere báyìí ò ní tán nílé wa o. Lágbára Ọlọ́run kan ayọ̀ la máa máa bára wa ṣe. Àwọn tó ti lọ, Ọlọ́run ní ṣe láṣemọ fún wọn. Àwọn tá àdẹ tí lọ báyìí, lágbára Ọlọ́run gbogbo wa la máa lọ. Ẹ ṣé. Thank you.
I really appreciate it. Wow. Yeah. My love. Alágbára Ọlọ́run àmà fún mi. Àmín, àmín. Ẹ ṣé gan. Káàdì yá yẹn kẹ́ má jẹ́ kó pẹ́. Amen, ọ̀rẹ́. Amen. Amen. Ṣé dára? Yeah. Ah, in fact, mi ò change pátápátá ọ̀rẹ́. Ọ̀rẹ́. Kò ṣe. Ṣùgbọ́n nǹkan tí èmi rò rèé, ṣó mọ̀ wípé àwọn èèyàn kan wà tó jẹ́ pé àjọṣe kékeré ládùúgbò tí wọ́n bá tún gbọ́ pé a ti padà dé ààrẹ fi sílẹ̀.
Alhaji Ramoni Kẹmúyẹ, o ti ń dà mí láàmú ju iye tó ní nǹkan ló máa ta ni mo sọ fún ẹ.
Hello, sir.
Mi ò lè ṣe.
Daddy. Ẹ rà sir.
Ẹ kújọ́ mẹ́ta díẹ̀ díẹ̀ bẹ̀rẹ̀
Okay there. Ẹ ra dáadé.
ẹ kújọ́ mẹ́ta sà. Ẹ má sọ pé ẹ mọ̀ mi mọ́ dádì. Ẹ jẹ́ kí n mọ̀ yín. Ẹ ti rí mi báyìí. Ẹ tí mọ̀ mí. Ok, èmi Ṣọlá ló dé síwájú yín o. Ṣọlá ọmọ ẹ̀gbọ́n yín.
Ṣọlá, Amẹ́ríkà, ọmọ ẹ̀gbọ́n mi. Ṣọlá! Olúṣọlá!
Ẹ sà.
Olúṣọlá sà! Báwo ni?
Ṣé dáadáa la bá yín?
Ìyá mi ṣe.
Ẹ ra sá.
Bẹ́ẹ̀ ni, ìyàwó mi madam.
Báwo ni?
Ṣé dáadáa la bá yín sà?
Ẹ̀kújọ́ mẹ́ta. Jẹ́ òun ló dé?
Àná ni mo dé sà.
Àná, àyà òde wà sọ fún mi kó ń bọ̀.
Ìyànjú sí abúlé lónìí.
Thank you very much.
Yes sir.
Olúṣọlá!
Ẹ mo tún fẹ́ sáré dé ọ̀dọ̀ màmá ti ilé náà sà. So ó jẹ́ ẹ̀gbọ́n ni mo ń lọ mo ṣe rí yín ni pé ah ẹ kì í sáré yọjú sí yín. Ṣé ilé lẹ́yìn náà ń lọ àbí?
Èmi náà máa tí bá ti kó mi báyìí, mo lọ lé nìyẹn.
Ẹ ń lọ lé. Ẹ jẹ́ kí wọ́n sáré ṣe báyìí náà. Kí ni ṣe máa padà bá yín lè tí wọ́n kò lọ́dọ̀ màmá. Ẹ má bínú sà, ẹ bá mi gbélé ìdání.
Ṣọlá, èlò ilé 50,000.
50,000 lọ́wọ́ àbẹ̀, ẹ má bínú sà. Bẹ́ẹ̀ ni sà. Ẹ bá mi bọ́ di mú mi.
Ṣọlá ni ọ́!
Yes sà, mo ń bọ̀ sà. Màá balẹ̀.
Ìyá mi, ẹ wá kí iṣẹ́
Ẹ ra sá.
Àmì sà.
lálejò ẹ̀gbọ́n mi tí mo sọ, ó wà ní Amẹ́ríkà tí mo sọ yìí.
Ẹ sá.
Ẹ á dáa fún ẹ, Ọlọ́run á ṣọ́ ẹ o.
Nǹkan pọ̀ dà, ilé ìjowó, mo ń sọ fún ẹ pé èèyàn ti lọ látọ̀dún 12 sẹ́yìn. Ó dé, ó ń fún mi àbúrò bàbá ẹ̀ ní 50,000 naira. Ṣówó tèmi nìyẹn. Ṣówó mo ní ṣówó tèmi lélẹ́yìí tó bá jẹ́. Èèyàn ní owó gbá wa ọ́. Àwọn èèyàn rántí ẹ, ó dẹ̀ wò ó ní orí ẹ̀ lọ́gbà. Ó ti yé mi, ó ti yé mi, ó ti yé mi torí nǹkan máa tó máa gbà mẹ́ ọdún 12 50,000. Ah! Kàbírù láyé, kálọ́mọ mi Kàbírù náà wà láyé mi tó lọ ìlú òyìnbó látọdún 12, ṣé ohun tó máa wá fún mi Ṣọlá? Ọ̀dà àmójúgbọ́, èmi gbà bẹ́ẹ̀.
Lórí máa já ìtàn gangan ni o. Èsà ó kàn náà wẹ̀ wá èmi àdìo ni o. Èmi já ìtàn ni. Èyí ṣe pé bí ayé.
Sanusi. Sanusi. Ah, má sọ pé ó mọ̀ mi o. Ó rántí èmi mọ́ Sanusi. Ní ẹlẹ́kọ̀ọ́ primary school. Ah, Sanusi, confirm.
Ẹ ṣe tí ó fi àsìn ni.
Tí Fílọ́sì bá wò. Ṣọlá ní ìjáde ṣé òun lajú ẹ ni.
Ṣọlí bá. Ṣọlí báyìí. Ṣọlí báyìí.
Ọkọ, baby, sorry, sorry.
Ṣọlí báyìí.
Báwo everything? Sanusi confirm ni. Ah, ó ti fi gbogbo wa sílẹ̀. Ìgbà táwa níbi primary school náà bó ṣe yàpá sáré o. Kò dẹ̀ gbàgbé pé àtìgbà náà mo ti sọ fún ẹ pé ẹ jẹ́ káyé ṣe bí ọmọ oko. Oko ní gbogbo wa wá. Àwọn èèyàn máa rí wa bí ara oko, ara oko, ara oko yìí wá wá nínà. Ó yẹ kó ti fìyẹn lẹ̀, ó ti dàgbà, ṣé bí irùngbọ̀n rèé.
Eléyìí fẹ́ máa yẹ̀yẹ́ mi lójú public. Gbọ́ kẹ́rẹ́ wá ibo lọ́lọ́ tẹ́nìkan ò lọ rí ọlọ́ọ̀lú òyìnbó. Mo ẹ ṣe kí bá rẹ kiri o, èmi ló ń yẹ̀yẹ́ lójú fún ṣọ́ọ̀bù náà ṣé lójú kú ni. Bó o ṣe kówó ìfún mi.
Padà kí ni problem ẹ?
Bó o ṣe ní bá gbẹ́ mo kó ní.
Sanusi, gbogbo èpè tó bá ṣe ń lọ sórí ẹ̀. Yes.
Èmi tí mo tẹ̀tẹ̀ tẹ̀ bá tí mo tẹ̀tẹ̀ tẹ̀ bá ìfọ́ sọlá
Jẹ́ kí n sọ̀rọ̀ fún idiot. Báyẹn máa bá tiẹ̀ jẹ́ ni ìwọ olórí burúkú.
Baby, ọmọ yìí ti mad.
ìfọ́ mu ìfọ́ mu mọ́lẹ̀ ilẹ̀ àkọ́kọ́ yẹrí.
Ọmọ yìí ti mad.
Ilẹ̀ bámu ni o má jà kó délẹ̀ ọmọ àlè. Olórí.
Ìwà ní bí ọmọ, ìní bí ọmọ.
Ẹ ọ̀rẹ́ mi tiẹ̀ ni mo ní kí wá ní.
Wá. Kí ni gbogbo jàtijàti yẹn? Ṣé mo torí tiẹ̀ wá síbí ni?
Ṣọlá, nǹkan tó fà yóò ní ìdí ẹ̀ wọ́n.
Mo ní ìdí ẹ̀, mo ní ìdí ẹ̀, mo ní ìdí ẹ̀. Torí tí irú èèyàn bẹ́ẹ̀ yẹn tẹ̀yìn wá jẹ́ kí wèrè mọ̀ kóun ṣe ló máa rò pé nǹkan tó ń ṣe right ni.
Má blame ẹni ìgbà tó yẹ pé bí ṣe jọ ṣeré tẹ́lẹ̀ ni.
Ta ló ń bá ṣeré?
Bí ṣe jọ máa ń ṣe lábúlé tẹ́lẹ̀ nìyẹn, baby.
Idiot ni ìyẹn irú yẹn fẹ́.
Ah, èpè ò ní mú ẹ lórúkọ Jésù, èpè ò ní jà ẹ́.
Àwọn ṣe kí ló lè fi ẹ̀ lọ.
Wọ́n ní màá yẹn ṣépè fún wọn.
Ó ṣépè fún ọkọ àǹtí mi àtàǹtí mi.
Ọkọ mi, èpè sùn lọ. Àwọn èèyàn ṣépè lọ bí ilẹ̀ bí ẹni. Ṣé tó ẹ pé àǹtí mi ti mọ̀ ni? Wọ́n ti jókòó sí ìlú òyìnbó tó wà pẹ̀lú ọkọ wọn kó má wá sílé. Ẹ wá wálé tán, ẹ̀yin ẹ lọ kí fámìlì kan. Ìwọ àwọn nǹkan tó ṣẹlẹ̀ sí wọn sìn. Àánú àǹtí mi máa ṣe mí, tèmi ṣe Ọlọ́run. Àánú wọn ṣe mí gan ni o.
Kò sẹ́ni tí ò láìkè bí, ṣùgbọ́n nǹkan tí èèyàn máa ń rò pọ̀, ṣùgbọ́n àwọn tá a jọ dàgbà á pọ̀. Ẹlòmíì tó bá débẹ̀ tó tiẹ̀ wà láyé, àwọn òbí máa wò pé báwo ni ayé tiẹ̀ ṣe dájú tiẹ̀ lọ́yìn láti bẹ̀rẹ̀ pẹ̀lú ìlú lọ́wọ́ àwọn nǹkan tí mi ṣe ń sá nìyẹn.
Ọkọ mi ò lè understand. Èèyàn tó bá débẹ̀ báyìí tó mójú débẹ̀ ló lè ròyìn. Àánú wọn ṣe mí. Ọkọ mi, kí ló ti wá rí jẹ?
Yàrá mo ṣe jẹ́ dára ìsòrí náà sì ní kitchen bá mi rò bí ètò.
Ìgbà tí mo bá sílẹ̀ ló máa wọ kitchen.
Of course.
Ó dà wọ́n bẹ́ẹ̀ yanjú ètò kù ṣòtò.
Ẹ̀yin ti jẹun lọ́rùn.
Oúnjẹ kì tí èèyàn lè jẹun ní bèrè oúnjẹ. Wo ọkọ mi ò understand nǹkan tó ṣẹlẹ̀. Mọ̀ mi jáde.
Ọ̀rọ̀ àdìmú ni.
Mọ̀ mi jáde.
Ọmọ mi wà kó lé àmójútó gbogbo wọn, àmójútó gbogbo wọn. Lágbára Ọlọ́run ẹnì sí wàhálà. Ọ̀fọ̀ bẹ tàtẹ wúrẹ́, ọ̀fọ̀ bẹ tàtà gùtàn. Lágbára Ọlọ́run kẹ́lẹ́ má padà nínú lẹ́yìn èyí àti ṣe pẹ̀lú Ọlọ́run ẹnì sí wàhálà ẹnì léwude àìbọ́ ti yàrá ìyàbọ̀ tọ̀ mọ́ lágbára Ọlọ́run. Ẹ wá sẹ́yìn, ẹ wá sẹ́yìn, ẹ wá sẹ́yìn, ẹ wá, ó yẹ ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá. Nfọlọ́sọ yín ẹnì léwude o, nfọlọ́sọ yín, nfọlọ́sọ yín.
Doctor, congratulations.
Ẹ ṣe gan.
In fact, it was a smooth delivery.
Ìyá
Wọn ò yọ wá lẹ́nu rárá rárá rárá.
ẹ sọ bẹ́ẹ̀, mo kò tí ẹ gbọ́dọ̀ fún wa lánàá lágbára Ọlọ́run. Ṣùgbọ́n nǹkan kan wà tó rú mi lójú, dókítà. Ṣé mo ìyàwó mi lè mi mọ bí kò ẹ ti tó. Ẹ ṣe wá sọ fún mi pé ọmọ ẹyọ kan ló bí ẹ̀yìn ọ̀tá. Àbẹ́yọ kan sì wà ńlọ́run tí ẹ ò tí mọ́ ẹ̀sìn kò jẹ́ méjì.
Ẹyọ kan ló bí, ṣùgbọ́n ó tóbi dáadáa.
Ẹ dẹ̀ ní kó jọ mí dáadáa.
Ọmọ yìí lórúkọ ẹ̀.
Now, mo fẹ́ rí ìyàwó mi àtọmọ.
Àwùjọ pẹ̀lú, ṣùgbọ́n tó bá ti ṣe tán pẹ̀lú wọn, ẹ máa wọlé, ẹ máa rí.
Doctor, how far? Mr. Bankole, we tried our best moving on. I lose ọmọ yẹn.
Ah!
Bóyá àwọn ṣe àwọn alágbo ọmọ yìí wọ́n máa ń ṣẹlẹ̀ bá.
Sọ́ọ̀rọ̀ ẹ pẹ̀lẹ́ sà. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́.
Bóyá ìyàwó wọn kò lọ bí alágbo ọmọ yìí.
Mo sọ ṣé mi lọ bí alágbo ọmọ.
Ó dùn mí fún yín. Má lè ṣe o.
Ẹ̀kọ́ ló ló mọ̀ sọ.
Kò ní etí wa.
Ṣé kí lọ sáwọn aṣọ sí i? Ẹyin ibẹ̀ náà ló máa sá sí. Thank you. Hello. Hello, mami. Ẹ ra mà. Àlàáfíà ni mo wà mà. Bẹ́ẹ̀ ni mà, ara mi ti wà ókè mà. Ẹ mami, ẹ ó dàn fún òun náà wà mí. Yes, ma'am.
Ẹ̀lú àná mi, ẹgbẹ̀rún wa, ìyá mi àná mi, ẹgbẹ̀rún wa jẹ́ òkè. Bẹ́ẹ̀ ni ọwọ́ ẹ̀rọ ni, yẹn lẹ́nu máa gbówó nǹkan mi, ẹ̀rọ ẹ̀rọ ló bá dé, ó bí kìíní obìnrin, ó bí kejì obìnrin, ọwọ́ ẹ̀rọ ni mà. Ó wà. Ok, ẹ ń bọ̀ wálé. Ẹ bá sọ̀rọ̀ bá sọ̀rọ̀.
Màmí, bẹ́ẹ̀ ni mà, bẹ́ẹ̀ ni. Ẹ màmí, ẹ má gbàgbé àgbo yẹn o, tọ́mọ mi àti tìtèmi náà. Ẹ máa wá lọ́la, kò sí wàhálà mà. Màmá expect yín máa ṣẹ́ gbọ́. Ó dà màmí, ẹ ṣeun gan, ẹ kú àdúró tì, ẹ ṣeun. Ah, baby, ìgbà wo ló ní mọ́mì máa wá?
Yeah, that reminds me. Ní ìjẹta tí mo kúrò níbẹ̀, mo yín jáde ní ẹnu ìlú àwọn ọmọ ó ní màmí ti dùn jù. Wọ́n ní yé, wọ́n lé léyìí o, bẹ́ẹ̀ tiẹ̀ ní kan tẹ́ẹ̀pì mi sí eléyìí mò ń bọ̀ wá lọ́bẹ̀ sí nípa ayé òun ni ẹ má wọlé. Èso ọkọ̀ wọn pọ̀ kí ló ń sá. Wá wọ́n mú tó fọ́ ni ọ̀rọ̀ àgbo tó wá sọ yìí sìn. Ká ní ìsìn bóyá àwọn sí láti máa bá wa ṣe àgbo tẹ́lẹ̀ olú owó ẹ ìlú tó bí yẹn. Màá ní kí màá mi ṣe àgbo wa. I'm telling you, àgbo gangan, àgbo àbí àgbo gangan ni iṣẹ́ tí wọ́n ṣe lọ́ba dà táwọn parents tí wọ́n ń ṣe. Wọ́n ní kan ìyẹn ló dáa jù, ìyẹn ló wà mú. Ìdílé wọn máa fọ́ bí kò lè lọ máa bọ̀.
Èmi kọ́ pàpà kẹ́lá. Mama, àgbo
Wọ́n máa gbé wa.
Bàbá bébì, ìyá bébì ẹ̀fẹ́jọ́ lẹ̀ wà lọ́jọ́ ra.
ìgbéró.
Màá ní kí màá mi gbé àgbo yẹn wá pẹ̀lú bóyá bá mi parí. Wọ́n máa gbé wá.
Ọkọ mi yóò lè pa mí pẹ̀lẹ́.
Ìṣeré náà.
Mo wò pé nínú wa ọjọ́ mẹ́rin ló kù sí. Mo wá fẹ́ wò pé ìgbà tá a fẹ́ ṣàkọ́kọ́ àwọn èèyàn parent ẹ̀ wa nísìnyí gẹ́gẹ́ bí tó fẹ́ mo bọ̀ báyìí sí. Mo mọ̀ pé wàá fẹ́ situation tá a máa wá tó yẹ kó máa káwọ́ bọ̀dọ̀. Ó tiẹ̀ lè yé wò, ó lè má yé àwọn tó jẹ́ family tiẹ̀. Wọ́n á wò pé kí n kàn send owó sí wọn bí i 150.
Èyí tó sọ yẹn tó ọ̀rẹ́ mi, ó wà òkè gan ni. Èmi á rò pé bóyá kó pa ojú ẹ̀ dé kó fún wọn ní 200. Ìyẹn kọ́.
Ok, so àwọn náà máa fi fún mi.
Ẹ fún mi làwọn máa wọ mọ́tò sílé ìlú.
Àti àwọn aráàlú wa náà, àwọn kan wà tó ti ń retí tipẹ́.
Ọ̀gá, ìyá wa, ẹ kú ọwọ́ lómi.
Nsìn, èmi àti àwọn mi ti complete. Nǹkan tèmi àti ẹjọ́ sọ tẹ́lẹ̀ ò ti change lẹ́yìn ìgbà tí mo rí ìyàwó 150 yẹn tẹ́lẹ̀ ti 200,000 sí. Yàtọ̀ sówó mọ́tò tó máa fi wọn. Gbọ́ mi kò gbọ́ mi dáadáa. Ibi tó ń lọ yìí, tó bá ti bọ́lẹ̀ ní gáràjì tí mọ́tò ti máa já ẹlẹ́ gbọ̀ngàn lẹ́yìn tí máa gbé báyìí sọ pé òun lọ sí agboolé àgbọ̀ngbọ̀n lọ́dọ̀ ìyá aládìrẹ máa ń pọ̀pùlà.
N bá ti bọ́lẹ̀ padà, n gbé mọ̀ lọ agboolé àgbọ̀gbọ̀n lọ́dọ̀ aládìrẹ, n kò lè gbàgbé.
So mo máa kó 200,000 fún ẹ, máa fún yàtọ̀ sí owó mọ́tò tí máa fún ẹ. Irú ìmúra wo ló mú?
Ẹ mọ̀ pé kí bá dé bẹ̀rẹ̀ lọ gbọ́dọ̀ rí lára mi pé ọ̀tá ọmọ inú o, iṣẹ́ kò mọ́ra o, ẹ pé gbogbo ẹ̀ gbọ́dọ̀ kọ́pẹ́rẹ́tì.
Practical.
Ìyẹn kọ́pẹ́rẹ́tì ni.
Ó máa ṣe o. Ibi tó rò pọ̀ ń lọ ìjọ, ó kọ́ ló rò pọ̀ ń lọ ní ìlú ló ń lọ.
Bí ìbẹ̀rẹ̀ ti dàgbà kò sí wàhálà.
Wọ́n múra báyìí bẹ́ẹ̀ wọ́n sì máa mọ̀ pé ordinary gate man ni ẹ.
Ẹ máa lọ bó tó kejì.
Bẹ́tà eléyìí tó máa wọ orí ẹ̀ tó máa má tiẹ̀ bẹ́ẹ̀ ṣe ń sìn tó jẹ́ kí n mọ̀.
Kò sí wàhálà. Ẹ ayé kọ́ńdú kó tó lọ. Ṣe nọ́mà tó bá ti dánwò ni. Tí n bá pe ìyá ọkọ mi tó bá sọ pé wàhálà sí àwọn ẹni àwọn, mo máa lé ẹ̀ dànù ló kú mọ̀ mí, èmi ò gbádùn.
Irú ẹ̀ kò tẹ̀ lè ṣẹlẹ̀, ó dà ipò ìjẹ̀tán, ó lè ṣẹlẹ̀.
No, Condition kan wà tá a ti máa gbé tó bá ti dọ̀hùn kàn ní kó pè mí kó dẹ̀ gbé fóònù fún màmí kó bá wọn sọ̀rọ̀ kó wá bẹ̀rẹ̀ pé ṣé kò misbehave.
Tó bá ti dánwò kó jẹ́ kí n mọ̀ ṣó ti gbọ́.
Ẹ jẹ́ kó máa fi yẹ̀wò káàdì mi yẹn. Jẹ́ pé káàdì kí n máa ní.
All right then.
Okay, dear, go take care. Hello, ọ̀rẹ́ mi. Ọmọtọ́lá ní. Ó ṣeun, mo dúpẹ́ okú ìdìde ọ̀rẹ́ mi. Ṣé ti délé? Lágbára Ọlọ́run, èmi náà á bẹ̀ ṣe nǹkan tó dáa, ohun rere rere la máa bára wa ṣe lágbára Ọlọ́run. Ó ṣé ọ̀rẹ́ mi, mo dúpẹ́. Ọlọ́run á dúró tì wọ́n náà. Ó ṣe, ó ṣeun gan. God bless you. Màá tún pè é ṣùgbọ́n bá mi kọ́kọ́ ẹ o. Ó ṣé gan jẹ. Thank you.
Tọ́lá ní kọ́ nìyẹn. Mi ò mo fẹ́ kí ni aṣọ òmùkọ́ ọmọ yẹn try ṣá láti jẹ ta ó lè ṣe lórí try gan.
Ó ṣàkíyèsí pé mi ò kà sí látàná. Jọ, tí ó bá sí ẹ̀gbọ́n mi àtàwọn àbúrò mi tí wọ́n bò mí lọ́jọ́ yẹn mi, báwo ni ibẹ̀ yẹn máa ṣe rí? Tẹ́mi bá díyàn tẹ́ pé ó kó ẹbí ẹ̀ dànù tí mi ò rẹ́bí kankan tó máa súnmọ́ mi, ṣé mi pẹ̀lú ẹnìkan lájọ máa jọ ṣe némi? Sọ fún mi o, wo ó ti ń sú mi o. Tí ìyá bá ṣe ẹbí sí, àbí táwọn ẹbí yẹn tó ẹ pé wọ́n ní nǹkan kan ṣe tí wọ́n tiẹ̀ lè yọjú, ṣé wọ́n jẹ́ pé ọjọ́ ẹ̀yẹ mi, Ọjọ́ tẹ́mi tẹ́mi ń ṣe nǹkan ẹ̀yẹ ni wọ́n ní wá. Ó ti ń sú mi o. Ó ti ń sú mi, òun wọ́n sọ fún ẹ̀yẹ o.
Fisáyọ̀mí, tó bá ń bá mi sọ̀rọ̀, even kí ló máa bí ẹ, ọ̀pọ̀lọpọ̀ máa fi sùúrù sí i. Èmi náà máa lálàyé tí máa ṣe fún àpẹẹrẹ ẹ̀sìn ohun tó sọ lẹ́sìn kò rí bẹ́ẹ̀. Ó là ń ṣe patí ń bí páwọn èèyàn náà wá bó ilé fáì bó ṣe yẹ kó rí nìyẹn. Ọmọ ìlú ìlú wọn má gbàgbé, èmi ò ṣe ọmọ ìlú yìí, ọmọ bá dá ni mí. Wá wo ọba dá síbí bó ṣe jìnnà síra wọn sí. So definitely àbá ti ṣe patí, àwọn èèyàn tiẹ̀ wọ́n láti pọ̀ ju tèmi lọ. But all the same, yẹn wà ní kí n má rí nǹkan tó ń jáde láti sọ. Kò sí ní sèfún ìyá tó bímọ nígbà tí mo ṣe ní ìyá láyé àti má sì bí àtàngọ̀dọ̀ ojú ẹ̀ ni mo ṣe pè wọ́n, á pè wọ́n náà, mo tún rọ̀yàn sí wọn. Wọ́n wá promise pé àwọn máa wá, ṣùgbọ́n látànà mo design láti má pè wọ́n torí pé wọ́n ò pè mí, wọ́n ò sọ dé táwọn fi wá fún mi. Bọ̀ pẹ̀lú tó sọ ẹ̀, torí pé mo fẹ́ dùn ẹnu mi lè fẹ́ wàhálà fún ẹ, máa wá pè wọ́n sìn. Torí tiẹ̀ ni mo ṣe máa pè wọ́n o. Fisáyọ̀mí, máa pè wọ́n, máa tún wá fi sí speaker, mo máa gbọ́, màá wá jẹ́ kó bá wọn sọ̀rọ̀ fún ẹ pé ìyàwó mi ń bínú o.
Ó bẹ́tà ó pè wọ́n torí kí ló dé? Ó ti sú mi.
Jòkúrò náà dòmí nínú nígbà
Kí ni gbogbo yẹn? Kí ló ṣẹlẹ̀?
gbà ara lẹ̀.
Kí ló dé? Àjọ o, mo fẹ́ràn àwọn tó nìyẹn.
Ó máa bá wọn sọ̀rọ̀ fún ara ẹni o. Ọ̀sẹ̀ méjì ń bí mi lọ́wọ́ ọkọ̀ mi ò máa tètè mú. Kí ló ṣẹlẹ̀? Ọmọ ẹ ti wá gbogbo contract.
Wáìpù kí ni?
I'm telling you.
Olúwadùnmí nù. Kí ló ń sọ wáìpù fóònù dájú?
Ẹ filẹ̀ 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 filẹ̀, ẹ lọ filẹ̀. Ṣé bẹ́ẹ̀ mi èmi ni mo jẹ̀bi. Wọ́n máa wò èmi adáhùn sí ìbéèrè tó béèrè kọ̀ fún mi ní few minutes náà. Mo bọ̀ má sọ, mo gbọ́.
Mo fẹ́ rí àtúnṣe o. Mo fẹ́ rí àwọn tó ní ẹ o.
Àní má wọlé.
Á kí ló dé gan-an? Ẹ̀rọ ṣe máa fẹ́yàn láti ẹbí ọdún mélòó tí ò ní mẹ́yẹ tó ṣú. Ó ti ń sú èmi o. Ó ti ń sú mi. Téèyàn bá sún yàn ògiri tó bá yẹn máa dúdú padà lọ́jọ́ kan, ó ti sú mi. Ẹ sọ ₦400. Ẹ káàsán bẹ́ẹ̀ o. Ta ló wà lé o? Ẹ káàsán o.
Mọ́mì, ẹ káàsán máa o, mọ́mì.
Káàsán o, ká nìyẹn.
Èmi ni mà, ẹ káàsán mà.
Ah, Adéọlá, pẹ̀lú ọkọ mi.
Yes. Mọ́mì lọ́nà àwọn béèrè yẹn ládìí.
Èmi ni ìyàwó yín mà.
Kò yé mi.
Èmi ni ìyàwó Dẹ̀yìndé mà. Dẹ̀yìndé Àkànjí. Ẹ ra mà. Àwọn ọmọ yìí ni àwọn ọmọ méjèèjì náà mà.
Àwọn ọmọ Dẹ̀yìndé ni.
Bẹ́ẹ̀ ni, àwọn ọmọ
Dẹ̀yìndé bímọ.
Bàbá ọkọ mi.
Ah, jáde, ó jáde.
Ẹ kú kalẹ̀ sà. Bàbá ọkọ mi.
Ẹ kí ló ṣẹlẹ̀?
Ẹ̀wọ̀n wọ́n ti ṣẹlẹ̀ o. Ẹ̀wọ̀n tún ti ṣẹlẹ̀ o. Ó ti ṣẹlẹ̀, kọ́ ló ń ṣàánú mi ni o.
Kí ló dé? Kí ló dé?
Kọ́ ló ń ṣàánú mi ni o. Ọlọ́run má jẹ́ kú báyìí o.
Ṣé fara bo ìfọkàn balẹ̀?
Ẹ mo dé àwọn àlejò kan dúró dé yìí Túndé báyìí sí. Ṣé ni mo ṣàdédé ọmọbìnrin náà tó dé ńgbà tó máa introduce ara ẹ̀, ó lóhùn ìyàwó mi. Kò tiẹ̀ kọ́kọ́ yé mi, mo níyàwó mi báwo ló bá ní òun ìyàwó Dẹ̀yìndé, Dẹ̀yìndé Àkànjí kan náà.
Ìyàwó Dẹ̀yìndé.
Kódà ó dé tọmọtọmọ ni, ọmọ méjì ló kó dé.
Kódà eléyìí ṣe tá à ń pariwo sí o, kódà ṣe tí èèyàn ń jáyà sí, kó fọkàn ara ẹ̀ balẹ̀ ni, kó fọkàn ara ẹ̀ balẹ̀ ni. Wo tí ò bá nídìí obìnrin òun jẹ́ kó mọ́lú o.
Kú kalẹ̀ o.
Aya mi, ṣàlàáfíà ni, ṣé dáadáa lẹ dé? How are you? Ṣàlàáfíà ni. Kí lorúkọ tiẹ̀? Dùn mí nínú, Olúwadùn wà nínú. Orúkọ tiẹ̀ ńkọ́? Fọlákẹ́mi. Ọlọ́run á wò wọ́n, Ọlọ́run á dá wọn sí, á lọ́wọ́ rí lẹ́yìn. Tó bá ti rí ojú òun tó rójú ìyá yìí Dẹ̀yìndé lórí yẹn, Ọlọ́run á wò yẹn, Ọlọ́run á dá yín sí. Ọkọ ẹ̀ náà ńkọ́?
Àwọn náà máa tó jọ ìwà ní ọ̀la sá.
Ọ̀la náà máa dé, láyọ̀ ló máa dé. Á bá wa láyọ̀ àtàlàáfíà lágbára Ọlọ́run. Ṣé o sì?
Ìdùnnú ṣubú lu ayọ̀ ni.
Ìdùnnú ṣubú láyọ̀, ayọ̀ náà la máa máa rí, àní rí bànújẹ́, ayọ̀ la máa máa rí. Èmi ní àbúrò bàbá ẹ o, bàbá ọkọ ẹ lójú yìí. Ẹ fọkàn balẹ̀ o, ilé lẹ wà, jíjẹ mímu, mo jẹ́rìí ìyá yín, mo jẹ́rìí ìyá yín, ìyá yín á ṣètò gbogbo ẹ̀. Ẹ ti gbọ́, ẹ lẹ, ẹ ṣeun. Ṣé wọ́n lálejò wọ́dà wà náà wà náà wà náà.
Kí ló ń ṣe ẹ́? Ṣé bí mo bẹ́ẹ̀ sọ̀rọ̀ nígbà tó wá pè mí lé? Mo ní kó má bara jẹ́. Ó mọ̀ pé ọmọdé ìfẹ́ ṣe é láàánú ni. Tí o bá fẹ́ ṣe é láàánú, á ti lọ ráúráú. Ọ̀rọ̀ tí kò ṣe bẹ́ẹ̀ rí tó lọ tá àgbúrò ẹ̀ mọ́. Tó o bá dẹ̀ fẹ́ kó ṣe é láàánú mọ́, kó dá gbogbo ọ̀rọ̀ rú. Wo má rí púpọ̀ ojú mi o. Wọlé lọ kó dárayá pẹ̀lú wọn bí ọmọ yẹn kó bá ṣeré kó.
Ẹ wá rí i pé lábẹ́ ọ̀run
Kò sí tuntun mọ́.
àní lórí ilẹ̀ yìí sẹ́, ìjọ lójú kankan ò dẹ̀ sí o.
Kò sí tuntun mọ́. Kò sí tuntun.
Ta ló ní pé kíní kan ò lè ṣẹlẹ̀?
Ìyá Fọlákẹ́ mi, ṣúgà ló bu á fún rẹpẹtẹ báyìí. Ó ti pọ̀ jù ní òkú ṣúgà báyìí.
Ẹ ǹlẹ́ o, ẹ káàárọ̀ o.
Bàbá ọkọ mi,
Ẹ ṣàlàáfíà ni, ṣé dáadáa lẹ àrùn rí àgbà o.
ẹ bá béèrè.
Ṣé dáadáa lẹ jí? Àwọn ọmọ yẹn kọ́?
Ah, all is well.
Wọ́n sùn lọ. Very good. Pẹ̀lẹ́, ṣó dẹ̀ kúrò ọkọ ẹ̀?
Yes. Ah, Daddy, mo pè Dẹ̀yìndé títí láti àná, fóònù ẹ̀ ò lọ. Bí mo tún ṣe jí láti àárọ̀ yìí, mo ti pè kó tún lọ fún mi mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ sá.
Nọ́mbà ẹ̀ ò lọ. Ó lè jẹ́ network.
Ó dànù sá.
Ẹ sórí mo rí ẹ ní ẹni orí tó dáa tó ń kọ́ nílé. Mo dẹ̀ rí àrídájú pé o nífẹ̀ẹ́ ọmọ wa. Òun ló máa jẹ́ kí n sọ̀rọ̀ yìí fún ẹ. Sórí ọkọ ẹ ò lè wá bí nsìn. Ọkọ ẹ ò lè wá bí. Ìtìjú ò lè jẹ́ kó wá. Ntọ́kọ ẹ ṣe ó balẹ̀ jẹ́, ó bọ̀nà jẹ́ ni. Wọ́n ní tó ìbò bá máa lọ aṣọ àgà. Ọkọ ẹ ṣu ó ṣura lé ni kó tó lọ. Ó dojú tì wá. Àjẹ́ nǹkan kan ládùúgbò mọ́, pàápàá nínú ìlú. Ó sá lọ ni. Bẹ́ẹ̀ ni, Dẹ̀yìndé sá lọ ni. Ilẹ̀ tó jẹ́ ti gbogbo mọ̀lẹ́bí pátápátá lọ́kọ ẹ̀ gbé tà ló sá lọ. Ilẹ̀ tó worth 12 billion. Oh yes. Ah! Wọ́n wá ti àwọn èèyàn mọ́lé lọ rẹpẹtẹ. Wọ́n ti ìyá yìí mọ́lé. Ìyá yìí sick. Ọlọ́run ló yọ. Ojú wa tì wá ládùúgbò. Ṣérù yẹn ló máa wálé? Kò lè wálé. Ó tàn ẹ́ sọ́nà ni. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Ó tàn ẹ́ sọ́nà ni. Ọkọ ò lè wálé tó ṣe ò da rárá àti rárá. Ṣùgbọ́n tá a bá bò fún ẹ, ó ṣeé ṣe kó o má sọ nǹkan kan. Ṣùgbọ́n tá a bá bò fún ẹ, àgbẹ̀ṣẹ̀ lọ́dọ̀ Ọlọ́run ni.
Daddy, Dẹ̀yìndé dẹ̀ ṣe nǹkan tó tó yìí. Kò sọ fún mi, kò lánàá ẹ̀ sọ fún mi rí. Mo wá ń bẹ̀ yín, ẹ̀yin pẹ̀lú mummy ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ má bínú. Mo wá ń bẹ̀bẹ̀ on behalf of Dẹ̀yìndé fún ààrẹ pé kẹ́ jọ̀ọ́, ẹ dáríjì gbogbo nǹkan tó bá ṣe fún yín. Mo dẹ̀ tó wá assure yín wípé gbogbo nǹkan tí n bá lè ṣe ní kápá mi, mo máa ń make sure wípé Dẹ̀yìndé ṣe àtúnṣe sí ọ̀rọ̀ tó wà lẹ́yìn. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ má bínú daddy àti mummy, ẹ jọ̀ọ́.
Èwo ni mo rò tí mi ò ríro? Ṣé tẹ̀sí tọ́kọ ẹ fi mí ṣe ni? Láàárín ẹbí ọkọ mi, àbí táàrin ìlú yìí? Mo fẹ́ gbọ́. Ṣé o rí àná tí bàbá ọkọ mi lọ? Wọ́n ní kí n tẹ̀lé àwọn, kí n sin àwọn jáde ni. Ṣé náà lọ fà mí létí ẹ̀yìn? Bẹ́ẹ̀ ni, ṣé náà lọ bẹ̀ mí pé kí n jọ kí n má kanra mọ́ ẹ. Tán ní kí n gbẹ tọwọ́ tẹsẹ̀. Pé torí pé kì í ṣe wọ́n tàbá àwọn ọmọ ló ṣẹ̀ mí. Torí ọmọ orí ẹ̀ tán ní, wọ́n mọ̀ wípé mo lè bẹ̀ ṣe ọkọ ẹ wò lára ẹ̀. Òótọ́ ló gbọ́ yẹn. Ṣé orí tó bá retí pọ́pọ́ ẹ bọ̀ bí irọ́ ni o, kò ní wá. Ó ti balẹ̀ jẹ́. Àdúrà ojú wo ló fẹ́ fi wò mí? Ẹ̀ tó bá fojú rí mi, kí ni tó fẹ́ sọ náà?
Ẹ mummy, daddy, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ má bínú sí Dẹ̀yìndé, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni.
Ó bá sọ̀rọ̀ níbi tí èèyàn ti ń gbọ́rọ̀, èèyàn kì í sọ lẹ́nu. Ètò mú èmi tínú èmi fi dùn ni pé ó sì rántí ilé. Ó ti yẹ ẹ́ sìn kó bá sọ̀rọ̀ dídé dídé dídé.
Èmi lọ́rọ̀ tèmi fẹ́ bá sọ o, èmi ní tèmi o. Torí ṣé ibo ni mo tiẹ̀ ti fẹ́ bẹ̀rẹ̀, kí ni mo fẹ́ rò? Ṣé tẹ̀sí tó fi mí ṣe?
Ẹ wá rí i pé lábẹ́ ọ̀run,
Kò sí tuntun mọ́.
àní lórí ilẹ̀ yìí sẹ́, ìjọ
Kò sí tuntun mọ́.
Hey, hello, sweetie.
lójú kankan ò dẹ̀ sí o.
How are you? What's up? What's up? Kí ló ṣẹlẹ̀? Yorùbá ló sọ pé òní kan ní tiẹ̀.
Dẹ̀yìndé, jọ kí ni mo ṣe fún ẹ? Kí ni mo rà ní ìgbà yìí tí mi ò sanwó fún ẹ?
Àmọ́ tó ṣókùnkùn tí ò fẹ́ tọ́ ìmọ́lẹ̀ sí fún mi.
Kò kọ́ sí nǹkan kan tí mo hide fún àfi nǹkan tó bá yé ẹ.
Kí ló tí ò padà wá sọ́dọ̀ mọ̀ sí ẹ? Ẹ́ ó dá ojú ti ẹbí, ó dójú tara, ó dójú ti ìyá ẹ̀ fúnra wọn. Débi wípé wọ́n fi ọlọ́pàá mú yẹ wọ́n lọ mú wọn sátìmọ́lé. Déédéé ilẹ̀ ẹbí tó tà ń kọ́.
Inú mi dùn pé kò sí nǹkan kan tí mo fẹ́ máa hide fún ẹ. Mo ní mo ti sọ fún ẹ, mo ti gbọ́ yẹn. Wọ́n nǹkan tó fà lélẹ̀ ìdílé àtijọ́, ìdílé tá a ti bí mi, inú mi dùn pé wọn náà ti débẹ̀. Àlówó mọ́ mi ò dọ́là bẹ́ẹ̀ láti lè fún. Mo wá rí àwọn ilẹ̀ yẹn bẹ̀ yẹn, mo kàn wo kí ló fẹ́ ṣẹlẹ̀. Mo lè ta. Va nígbà tí mo ta tán, mo sá kúrò nínú ilẹ̀ pé àwọn sọ fún ẹ bẹ́ẹ̀. So wọ́n jẹ́ ilẹ̀ náà fi ṣe business, mo fi ti lọ tí mo ta lónìí. Ṣùgbọ́n mo ti ní lọ́kàn pé anytime tí bá ti wà òkè, mo máa fún wọn ní owó wọn padà. Ṣé you understand? So kì í ṣe pé bí ẹ̀mí náà kan yà wọ́n kàn, mo láti live life mi.
Jẹ́ kí n sọ kankan fún ẹ. Tí o bá fẹ́ rí ìyọ́nú Ọlọ́run ọba tó dá ẹ, tó fẹ́ rí ìyọ́nú èmi fúnra mi tí mo jẹ́ ìyàwó ẹ, tó wá fẹ́ mọ pápánbárì ẹ, tó fẹ́ rí ìyọ́nú ìyá tó bí ẹ ní ọmọ, wá bó ṣe máa dá owó yẹn padà. If not, máa jáde kúrò nínú ilé fún ẹ.
Ẹ ò possible, má ṣe bẹ́ẹ̀. Mo bá ló yẹ kí o jẹ́ kí tiẹ̀ mo bọ̀, mo understand kí ló ń try láti sọ. Jẹ́ kí n promise ẹ, anytime tí o bá ti ní ìdúró yẹn, èló ni wọ́n pè é?
Bó ṣe ń sọ̀rọ̀ mbẹ́ lọ́jọ́ yẹn tí o tí ẹ̀ yé mi gbogbo ẹ̀bọ̀ yìí tó ta sí mi lẹ́sìn ibẹ̀ ni wọ́n sọ pé bóyá 10-12 million naira.
Ó yẹ kí ilẹ̀ yẹn ti wọ́ tó bẹ́ẹ̀ yẹn lóòótọ́, because ó ti pẹ́. Alright, ìyẹn ò ṣe problem. Anytime tí wọ́n bá ti fẹ́ gba owó wọn, ìwọ náà ni màá fi wọ́n sí. I'm telling you, fún mo promise ẹ, tí n bá ti sort ara mi out, màá arrange owó yẹn. Ìwọ náà ni máa kó fún kó lè mọ̀ pé ìwọ náà ló máa bá mi kó fún. Yẹn kọ́.
Ta ló ń sọ pé
Ẹ wo sample lélẹ̀. Kí ni la fi di eléyìí o?
Ilé ìjà, ẹ jọ̀ọ́ ẹ bá mi ṣe kó dà báyìí. Mo fẹ́ kẹ́ ẹ fi gíní yẹn ṣe mẹ́sàn-án, kí lè sì jẹ́ 11, kí gbogbo ẹ̀ wá jẹ́ 20. Ẹ jọ̀ọ́ ẹ bá mi ṣiṣẹ́ yẹn kó dà dáadáa. Torí mo ti ròyìn fáwọn ọ̀rẹ́ mi nípa iṣẹ́ yín.
Kò sí problem.
Ilé ó wà pa gan.
Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Ẹ bá mi ṣe kó dà dáadáa o.
Ó ti yé mi, ó ti yé mi. Ẹ ní kí pattern ẹ̀, oríṣi pattern kan náà ni kí n ṣe sí.
Oríṣiríṣi ní kẹ́ ẹ ṣe sílẹ̀.
Fine ma, ẹ ra ma o. Ṣé wàá pa mà? Ẹ báwo làlàáfíà yín mà? Ẹ wò mọ́ mi, ẹ bá mi tọ́jú ara yín o. Ẹ mọ̀ pé ìlera lògùn ọrọ̀, ẹ bá mi tọ́jú ara yín o.
Daddy yín ńkọ́?
Àwọn náà wà níbí.
Ṣé o lè gbé fóònù fún wọn? Mo fẹ́ bá sọ̀rọ̀.
Sweetheart.
Ẹ̀gẹ́ kò easy. Ẹ̀gẹ́ o. Ẹ̀gẹ́ o.
Mọ́mí, yes ma, ó wà lórí call ma.
Kílà ni.
Tó bá ṣe tán máa ní kó pè yín. Ó máa pè yín padà, màmá sọ fún sí ma.
Kò sí problem. Tó bá ṣe tán, bá mi sọ fún un. Kó ní mo ní ọ̀rọ̀ tá à ń sọ lọ lánàá lórí fóònù pé a parí ẹ̀ tó fi lóun receive call mi ló wọlé. Bí mo dẹ̀ retí ẹ̀ kó máa pè mí padà títí tí mo fi gbàgbé sùn lọ. Kó sọ fún pé kó pè mí ká lè parí nǹkan tá à ń sọ lórí fóònù.
Màmá sọ fún sí ma. Ẹ̀gbọ́n, kẹ́ take care ara yín mà o.
Máa tọ́jú ara mi, kẹ́yìn náà tọ́jú ara yín. Àlàáfíà ni mo wà. Ó ṣe my dear.
Ó dàbọ̀ ma, yes ma.
Ọlọ́run, ọlọ́run ọlá. Ọ̀rẹ́ ẹ̀ ṣe.
Baby, màmá náà pè é sí, wọ́n ní pé the last time sáwọn ń bẹ̀ sọ̀rọ̀ pé fóònù cut.
Yep.
Àwọn dẹ̀ expect pé kò pa àwọn padà ò pé àwọn. Kí ló ṣẹlẹ̀?
Yọ, mo ti gbàgbé, mo mọ̀ pé mo ti gbàgbé, máa pè wọ́n, máa pè wọ́n.
Ẹ̀ tó bá ti lẹ́sìn bí kò pè wọ́n o.
No, wá, jẹ́ kí n jẹun tán náà.
Kò sí wàhálà, ó yá yá mo ti sẹ́ẹ̀tì.
O mọ̀ pé màámi ò sọ̀rọ̀ díẹ̀, mo máa sọ̀rọ̀, máa pọ̀ ní. Jẹ́ kí n jẹun tán. Alpha.
Wọ́n lọ jẹ́ oúnjẹ rẹ̀. Make sure kó o má gbàgbé o.
Jẹ́ kí n jẹun tán, tí bá ti jẹun tán.
Yẹn sáré lọ gbé àwọn abọ́ yẹn ló kù.
All right.
Ṣe dáadáa o. Ìlú òyìnbó ló ń lọ. Mo fẹ́ kó yàtọ̀ sí gbogbo aṣọ tó ń kó wá fún wọn lọ́hùn. Mo ti ròyìn gan-an. Ó dà wọ́n.
Mami, mami, ṣé yìí ló fẹ́ lọ pọn mi ni?
Bàbá mi kò lọ.
Màámi. Ṣẹ́rí tí ayé bá ń jẹ́ ayé, tí ọ̀run náà sì ń jẹ́ ọ̀run, ni wọ́n máa ṣe tẹ̀lé o.
Ṣé wo tó ti ṣe wàhálà lọ látàárọ̀ tó jẹ́ pé wá bá ṣe máa jẹ lọ, ṣé wọn náà ló tún máa lọ pọn mi? Irọ́ jẹ́ ń lọ pọ́n.
Màámi.
Fisáyọ̀mí, ìlérí tí mo ṣe fún màámi lọ́dún náà, ó ṣì wà lọ́kàn mi, mi ò gbàgbé. Mo dẹ̀ ní lọ́kàn pé nígbàkigbà mo máa ṣe fún wọn. Ṣùgbọ́n nígbà míì kádàrá a máa ṣe òun àti sábàbí wọn máa takora wọn. Ìgbà míì sábàbí àti kádàrá wọn àti wá jọ ṣiṣẹ́ papọ̀. Ó yé Ọlọ́run ló dẹ̀ mọ̀ bí ṣe rí. Ṣe yẹn sọ ń sìn check ₦25 million
₦25 million.
wọ́n lọ sílé wa láàárọ̀ ọ̀la, wọ́n lọ mú fún màmí. Ilé ní kọ́ gbà. Ìlérí tí mo ṣe fún wọn òun lélẹ̀. Ní báyìí mo ti parí pẹ̀lú wọn, mi ò jẹ́ ẹnikẹ́ni lówó mọ́. Wọ́n bá sọ bẹ́ẹ̀ fún anybody ló lè ká ṣe.
O ṣé ọkọ mi, Àkànjí mi, ọkọ mi, olówó orí mi. O ṣé. Ṣé bó ṣe múnú mi dùn yìí, Ọlọ́run á múnú ẹ dùn. Àwọn èèyàn á múnú ẹ dùn. Ah, ọkọ mi máa jọ mí lójú o. Ah, thank you very much.
Kó má ti dúpẹ́ lọ́wọ́ mi, ó tiẹ̀ ní pé ìwọ ẹnì kan. Ó sì ní pé mi ò rántí láti ọdún tí èmi àti ti ń fẹ́ra. Kò sígbà tó kúnlẹ̀ fún mi, mi ò kúnlẹ̀ kúnlẹ̀.
Ah, ọkọ mi, inú mi dùn ní.
So I'm excited.
Inú mi dùn, my baby. Thank you, love.
Darling.
Àárọ̀ là báyìí.
Ẹ bọ̀ madam, ẹ rántí láti fi bá oúnjẹ fún mi.
Kò sí wàhálà, ó kúkú mọ̀ pé máa ń ṣe oúnjẹ fún ẹ. Mi ò ṣe wàhálà. Ah, ọkọ mi Àkànjí mi, o ṣeun.
Àsọkọ́ mi pé kémi èmi àti wọn lórí level yẹn ká máa pàdé mọ́.
Thank you, love. Nípa ìbá tó pàdé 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 pàdé.
Ẹ mọ̀ pé lórí ọ̀rọ̀ owó yìí ká máa pàdé mọ́.
Ah, ọkọ mi, ọmọ ní ẹ̀kọ́ kan lọ tọ́jú ẹ̀sìn pàdé. Ah, I'll be back.
Mummy, àwọn owó yìí náà mo fẹ́ wò. Ìyá ìbejì ó dúró fún ìyá Tèmi. Wọ́n dúró fún wọn ní kó gbaṣọ. Gbogbo àwọn owó yẹn ni mo ṣàkáǹtì bíbá mummy.
Wo Dúpẹ́, ṣe sùúrù o. Ìyá Kọ́lá rèé. Yes, mo rówó tiẹ̀ fún 100 bundle. Ìyá Káfídípẹ̀ 800. Kí ló dé Mrs. Jimoh tó kọ síbí?
Wọ́n sọ pé àwọn ti wá rí yín nígbà tó wá gbaṣọ.
Ah!
Wọ́n ní àwọn ti wá rí yín, mo dẹ̀ try nọ́mbà yín gbà yín, nọ́mbà yẹn ó wà switch off ni.
Dúpẹ́!
Màá.
Ta ló sọ pé wá rí mi? Ọ̀nà wa kó owó fún mi.
Wọ́n láwọn wá rí yín.
184,000.
Wọ́n sọ pé àwọn ti fi yín náà, wọ́n sọ pé àwọn ti san fún yín ni màá.
Ṣé kìí ṣe pọ́jú ẹ̀ ti gbálẹ̀?
Ah.
Ṣé ìyá mi sì máa ń kó owó fún mi ni? Àbí ó máa ń kó fún ẹ tó o máa ń Ṣàkáǹtì owó mi fún mi. Wọ́n náà sọ pé sákàǹtì mi láti gbà wọ́n.
Mọ́mí, ẹ káàsán ma.
Aya ọlá.
Ẹ rà má.
Káàbọ̀ máa jà kúrìn.
Yes.
Ṣé dáadáa ló dé?
Àdúpẹ́ ma.
Dádì yìí ńkọ́?
Àwa.
Àwọn ọmọ mi ńkọ́?
Gbogbo wọn wà má.
Ṣé yóò tẹ̀lé bọ̀ ni?
Rárá ma.
Níbo ló wá gbé Fọlákẹ́mi mi sí?
Mo ti gbé sọ́dọ̀ mọ́ sí mi ma.
Aṣọ yẹ kó gbọ́mọ mi ló yẹ kó mọ̀ wípé màá fẹ́ máa rí wọn lóòrèkóòrè.
Mọ́mí ẹ wò ó mọ bí mọ́mí mi, so mo kàn gbélé síbẹ̀ ni.
Anyway, kò sí problem. Ẹ má bínú. Wo. Ṣọ́ni tí bá kó ìgbàjúbọ̀ ẹ̀, wọ́n máa wọ́n ojú ẹ̀ kiri ilẹ̀ bóyá ó ti jábọ́ ní àbóṣe wà ní sọ́kẹ́tì. Kó ṣe lọ. Wọ́n wèrè. Ṣọ́ni bó ti ṣe lọ yẹn, má tọ ọjà kankan ní ṣọ́ọ̀bù mi mọ́ o. Kò sí lẹ́yìn pé kó o jókòó. Tẹ́nì bọ́dì bá nídìí nǹkan kan, gba nǹkan tó bá nídìí kó gba ọ́dà àwọn sílẹ̀ ṣó ti wọ́n mi. Èmi àti ẹ̀ á kọ́ntínú ọ̀rọ̀ wa máa sọ. Má tajà mi ò dẹ̀ rán yàn wá gbowó lọ́wọ́ ẹ.
Mọ́mí, ẹni ẹ pẹ̀lẹ́ ma.
Pẹ̀lẹ́ máa ṣe à.
Ah, mọ́mí, ẹ wò, inú mi dùn, ayọ̀ mi kún. Ẹ wò, èmi pẹ̀lú ọkọ mi àfinú kò nú. Ó dẹ̀ kí n mọ̀ wípé òun ti ṣẹ̀yìn. Àdẹ̀yìndé ṣẹ̀yìn, òun náà dẹ̀ mọ̀ pé òun ṣẹ̀yìn. Ẹ mọ̀ pé tẹ́lẹ̀ bí bá sì mọ ẹbí ẹlẹ́bi, kò ní pẹ́ lórí ìkúnlẹ̀.
Ó lahùn fún ẹ.
Bẹ́ẹ̀ni ma.
Ó jẹ́wọ́ fún ẹ pé kì í ṣe pé ṣe lèmi àti àbúrò bàbá òun parọ́ mọ́ òun.
Rárá mà o, ó ti parí fún mi mọ́ mi. Dẹ̀yìndé jẹ́ kí n mọ̀ wípé owó ilẹ̀ ọjọ́ sí, òun ò ná lásán o, òun invest sí nǹkan ni. Òun ló yí sí gbogbo owó tóun nílé ní tó fi ní ọlá tó fi ní gbogbo ẹ̀ tó nílé ní ìlú. Ṣé wàá gbọ́? Ó sọ fún mi, ó ní wípé tó yẹ pé báǹkì lòun ti ya owó yẹn, interest máa wà lórí ẹ̀. Ẹ wá jẹ́ kí n sọ fún yín, ó fún mi ní check. Ẹ wò, check tó ní kí n mú fún yín ní ilé. Àti ojú owó àti interest tó yẹ kó ti kún láti bẹ̀rẹ̀, gbogbo ẹ̀ ló wà mẹ́wàá.
Ìyá Fọlákẹ́mi,
Mọ́mí,
jọ bá mi ka fígọ̀ wo, kí ni ọkọ ẹ̀kọ́ sí chẹ́ẹ̀kì?
₦25 million.
₦25 million.
Bẹ́ẹ̀ni ma.
₦25 million.
5 million.
Dúnà ẹ̀yìn chẹ́ẹ̀kì yìí, ó dẹ̀ dẹ́ lójú wípé Dẹ̀yìndé ló ní chẹ́ẹ̀kì yìí.
Àlójú mi ló ṣe kọ́ tó yá kúrò nínú check yẹn tó fún mi.
Ṣé sùúrù o, owó tó dẹ̀ kọ sí inú chẹ́ẹ̀kì, ó dẹ̀ lójú pé kì í ṣe pé Dẹ̀yìndé tún fẹ́ kí n tún ṣe ẹ̀wọ̀n.
Ẹ jẹ́ kí n fi kankan dá yín lójú tó ẹ pé àyà yín já ni. Èmi á lọ sí báǹkì lọ́la, máa fúnra mi lọ cash ẹ̀ fún yín. Kò sí wàhálà mà.
Ìwọ ló máa lọ gbà á.
Bẹ́ẹ̀ ni mà. Mọ́mí, ẹ má worry, kò sí wàhálà, èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín.
Ó dá ẹ lójú.
Bàbá ọkọ mi, àní báǹkì ló lọ. Bó ṣe mú chẹ́ẹ̀kì dé fúnra rẹ̀ tó ní ó dáa pé bóyá kò má bàa wàhálà ni kí n jẹ́ kó lọ káṣí owó wá ní báńkì. Nígbà tó lọ gan ló bẹ̀ mí pé kí n jọ. Ó ní kí n bá òun yọjú sí dáàdì kí n jẹ́ kí ẹ mọ̀ wípé òun ti wà round pé kẹ́ ẹ dẹ̀ jókòó dé òun. Bóun fẹ́ bá yín níbí nígbà tó ń bá máa dé, ìdí ẹ̀ kò yé mi, ó ṣàní kí n ṣàjọ pé ó ṣàfẹ́ di báyìí.
₦5 million.
Ẹ kú lé mà o.
Ah!
Ẹ ra sà.
Ó jàre, káàbọ̀
Daddy.
Káàbọ̀, my dear.
ìyàwó mi, ẹnlẹ́, pẹ̀lẹ́, ṣé dáadáa ló dé?
Yes sir. Daddy. Àdúpẹ́ sà.
Káàbọ̀, àwọn ọmọ mi ń kọ́, ìdẹ̀yìndé fún rẹ̀ náà ń kọ́.
Àlàáfíà sà. Ẹ ọ̀ wà wà sà.
Very good.
Daddy, ẹ ra sà. Ṣé rí owó tó wà ní báyìí sà? 25 million. Dẹ̀yìndé ní kẹ́ mú 20.
Jókòó, my dear, just sit down.
Ẹ ṣé sà. Ẹ ṣé sà. Ẹ ṣé sà.
Jókòó.
Dẹ̀yìndé ní kẹ́ mú ₦20 million. Kẹ́ bóun fi ṣe ọ̀rọ̀ gbogbo ilẹ̀ tó jọ mọ́ gbogbo ọ̀rọ̀ ilẹ̀ kẹ́ bóun fi ṣe. Ó ní èèyàn tó kan lápá tó kan lẹ́sẹ̀ ẹ fún gbogbo wọn gbogbo ẹ̀ ni. Ó wá ní wípé ₦5 million tó kù wípé kẹ́ fi fún mọ́mì. Wọ́n bò fi renovate ilé yìí pé tóun bá máa dé òun á rí ibi dé sí.
Ó kárí, ó kárí.
Ìyá Fọlákẹ́mi, a lè ṣe bẹ́ẹ̀.
Wàá kí ló wí?
Bàbá ọkọ mi má dà lóhùn. Ó ní nígbà tó ti yanjú tọ̀rọ̀ olówó dé wípé kí n bọ́ sílé, kí n gbẹ́rù mi, kí n dágbére fún yín pé mi pẹ̀lú òun la jọ ń padà. Ṣé olówó tó gbé wá ẹ̀ lóòótọ́ o ti hand over fún bàbá yìí?
Àmọ́ mo gbọ́dọ̀ tẹ̀lé wọn lọ sí gbogbo ibi tí wọ́n fẹ́ san àwọn owó yẹn sí.
Bẹ́ẹ̀ ni.
Má jẹ́ kí n bẹ rìn, ìwọ máa lọ. Ẹ bàbá yìí ni bí mi ò bá wà, àwọn gan máa lé mi sọ́nà, máa wá.
Ìyá Dẹ̀yìndé, bó ṣe rí lára ẹ̀ ló ṣe ń sọ̀rọ̀ ẹ̀ sílẹ̀ sórí kò lè rí bẹ́ẹ̀ yìí. O ti gbọ́, ẹnìkan kì í já wa dé. A jọ máa débi, a máa fojú sí bá ṣe máa pín owó ẹ̀ tí inú oníkàlùkù máa fi rọ̀, tó fi máa rọ̀, tó fi máa rọ̀ ni. O ti gbọ́, ṣe sùúrù, ìwọ lè máa lọ́ọ̀tì ẹ̀, àwa bá ẹ̀.
Ẹ mú mi. Mo bá Dẹ̀yìndé náà sọ wípé léyìí tó ti yanjú ọ̀rọ̀ owó yìí wípé ká kúkú jọ wá, kò dá mi lóhùn. Ó tún bẹ̀yìn náà sọ̀rọ̀ sí yẹn ní ẹ̀ tẹ̀lé mi. Ọ̀dà náà mọ̀, ẹ wò, bó jẹ́ oṣù 2, bó jẹ́ oṣù 3, ẹ tó decide pé ẹ máa tẹ̀lé mi. Ìgbà náà gbọ̀ngàn òun máa lọ. Bọ̀ nísìnyí, a máa jókòó síbi ìgbà yìí tẹ máa fi sọ pé ẹ máa tẹ̀lé. Bó jẹ́ gbá màá bá yín gbé, bó jẹ́ àwọ̀ àjọ máa gbé náà.
Ẹ wá rí i pé lábẹ́ ọ̀run kò sí tuntun mọ́. Àní lórí ilẹ̀ yìí sẹ́ kò sí tuntun mọ́. Ìjọ lójú kankan.
Bàbá ọkọ mi, ṣẹ́yìn náà rí pé ọ̀nà ti dókòríta mẹ́ta, ó ti dojúrú báyìí. Àti parọ́ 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 parọ́, irọ́ gan ti wá pin báyìí sí. Ẹ kí ló kù tá tí wọ́n fẹ́ sọ fọmọbìnrin báyìí? Àfọ̀rọ̀ ṣẹlẹ̀ òṣèlè àfiparọ́, chẹ́ẹ̀kì náà ti mú wáyìí báyìí. Lówó tí mi ò tí ẹ rí rí láyé mi. Kí ni nǹkan tó tún wá kù tá fẹ́ sọ fún?
Ṣé àjẹgẹdẹ?
Ẹ jẹ́ ká kúkú láhùn fún un.
Ìyẹn ni kó má sọ, wọ́n là ń fún o, wọ́n là ń fún o. Ó léwu gan. Mo lóòótọ́ ni ọ̀nà dóríta mẹ́ta pẹ̀lú o. Ó ti yẹ. Ṣùgbọ́n Yorùbá bọ̀ wọ́n ní pẹ̀lẹ́ báyìí la fi ń pàmùkùrù pẹ̀lẹ́. Ọgbọ́n ọgbọ́n dẹ̀ làgbàlagbà fi ń sá fẹ́ranko ńlá. Nǹkan máa ṣe. Èyí tá à ń ṣe pé yẹn ṣe. A máa lọ sọ́hùn.
Lọ́bù.
A máa lọ, a máa tẹ̀lé ọmọbìnrin yẹn dé ọ̀dọ̀ Dẹ̀yìndé.
Bàbá ọkọ mi.
Bẹ́ẹ̀ ni, farabalẹ̀.
Ó dà, mò ń gbọ́ yín.
Tá a bá tẹ̀lé dọ́dọ̀ Dẹ̀yìndé, tá a bá wá fojú gan ni Dẹ̀yìndé báyìí, a jẹ́ pé ìrírí ayé wa ó lé kan nìyẹn, torí mi ò rí wẹ̀.
Wá rí i pé lábẹ́ ọ̀run kò sí tuntun mọ́. Àní lórí ilẹ̀ yìí sẹ́ kò sí tuntun mọ́. Ìjọ lójú kankan ò dẹ̀ sí o.
Mo ti gbọ́ sà, mo ti gbọ́ sà.
Kí ló ṣẹlẹ̀? Níbo ló wà látàárọ̀ tí mo hàn títí tí ò ṣílẹ̀kùn fún mi?
Rárá mà, ọ̀gá náà lè pè mí pé kí wọ́n lọ bá wọn ra slice bread ní ipò títì.
Níbo lọkọ mi náà wà?
Wọ́n wà nílé.
Ẹ ṣáà lọ kẹ́rù tó wà ní mọ́tò bọ́lẹ̀. Ẹ máa bọ̀.
Mo fẹ́ wọ ẹ̀ pa.
Ẹ kúlé o. Sweetheart. Mọ́mí, daddy, ẹ máa bọ̀. Ẹ wá jókòó sáà.
Ẹ
Mọ́mí, níbo náà wà? Ẹ jókòó sí, ẹ jókòó.
ṣeun.
Can you imagine? Sweetheart! Baby! Ẹ kúlé o.
Bàbá ọkọ mi. Àkànjí ẹ̀dú, ọmọ olómù àpẹ̀rún, ọmọ Ọlọ́run agogo.
Daddy, ẹ mọ̀mí, mò ń bọ̀, ẹ jẹ́ kí sáré wò ní the other sitting room.
Ẹ
Mò ń bọ̀. Yes, sir.
ẹ lọ wò.
Baby! Níbo lọkọ mi wá gbà pé? Bẹ́ẹ̀ kò jẹ́ sọ yín kò ń jáde. Baby! Daddy, daddy, ẹ jẹ́ kí tún wò nínú.
Ẹ wá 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 jókòó. Pẹ̀lẹ́. Sórí pé a ti tẹ́ ẹ lọ́rùn. Àbúrò bá tẹ́ ẹ lọ́rùn, kò fẹ́ ká wá bí ni. A lè ti débi. Sórí gbogbo ta sọ fún ẹ pé ọkọ ẹ talẹ̀, ó kówó lẹ̀ lọ, ó ṣe gbogbo ẹ̀. Kò sí Ṣàn láàárín wọn, ajínigbé ní pẹ̀kọ̀rọ̀. Kò dojú tì wá, kò dẹ̀ jẹ́ nìkankan lówó. Gbogbo ń dá sọ yẹn pátápátá, irọ́ la fi pa fún ẹ. Yorùbá dẹ̀ ní bí irọ́ bá lọ lógún ọdún, ìjọ́ kan ṣoṣo báyìí ló tọ́ máa bá. Òdodo ọbẹ̀ wọ́n fẹ́ fi hàn ẹ́ lẹ́nu.
Ẹ rọra mà. Àti wòye inú ilé mi mọ̀ pé ẹ̀yin báyìí ni ẹ wọ̀ mà. Ẹ rọra. Ìyàwó mi.
Pẹ̀lẹ́ máa ṣe ṣàlàáfíà. Ṣé wàá fẹ́ gbogbo báyìí?
Ẹ ti mọ ìyá Délé. Ó ṣàní pé dandan dandan mo gbọ́dọ̀ wọ inú ìlú lé. Èmi dẹ̀ ní nǹkan tèmi ṣe lẹ́kọ̀ọ́ tẹ́lẹ̀ tó ti yé yín. Mo ní wípé kó jẹ́ aago 10 ó ní mo ṣe tán lọ́dọ̀ wọn máa ya ọ̀dọ̀ yìí. Yàtọ̀ sí wípé wọ́n tún rán mi níṣẹ́ sí i. Bẹ́ẹ̀ pé kí n kó owó ìfún yín. Dẹ̀dẹ̀ ó ní kí n fún yín mà. Ọmọ yín Dẹ̀dẹ̀ Àkànjí. Orí gbá ní fún yín lówó o, Àkànjí ní fún yín o. Ah, mami, kí ló ṣẹlẹ̀? Ah, kí ló dé? Baby,
Hello, John. Báwo ni ṣiṣẹ́ lọ?
how are you? Mo wà ókè owó lẹ́ni.
Ah, irọ́ ni o. Ránẹ̀dé.
Yes o.
Ẹ ká sọ.
Báwo ni àyà?
Ah, fine. But ṣé ò sí? Ẹ sọ fún wa pé ń bọ̀ lẹ́kọ̀ọ́.
Yeah, actually, àṣà àti ìjẹta tí mò ń sin ẹ̀yin méjèèjì wọnú mọ́tò tẹ́ ń lọ, mi ò mọ̀ pé máa wà lẹ́kọ̀ọ́ lónìí. Bọ̀ nǹkan tó fà á rè láti ọdún kẹjọ tí Tóyè tó ti wà lẹ́kọ̀ọ́. Each time tó bá ti wá sílé ọdún báyìí, ọjọ́ tó bá ń lọ gangan, mi ò kì í sùn mọ́jú. Màmá mi máa bẹ̀rẹ̀ sí ní kó lálé ọ̀rọ̀ fún mi ní look at Tóyè, ìjọsọmọdé ní same school lẹ́jọ́ lọ. Look at him, òun ló tẹ̀lé tó ń wá ọ̀rọ̀ tìjẹta yẹn wá burú débi pé mi ò lè sùn mọ́jú, mo fẹ́ ní hypertension. Mo ní jíbà mo kàn decide tó bá ti di èmi o, mò ń bọ̀ lẹ́kọ̀ọ́. Tóyè, mo ti dé sẹ́kọ̀ọ́, mo ní ìdíṣẹ́.
Iṣẹ́
Just like that.
kò possible bẹ́ẹ̀. Èkó la wà yìí, kì í ṣe ìlú òyìnbó tó máa débẹ̀ lénìí tí wàá máa wáṣẹ́ láàrin ọ̀sẹ̀ kan kiri.
No, mi ò fi packaging sí o. Ẹni iṣẹ́ tó bá wà available nìkan fún mi o. Má ṣe o, kó sá ti máa yọ owó.
Èkó la wà yìí, tó bá jẹ́ pé o fẹ́ máa gbélé ní ìyẹn ò ṣe problem. Ṣó ti yé? Ó ti tó jàre ní kíni.
Mo ń wò pọ́nrìn sásìkò ní.
Ó ní kíni.
Kí ló ṣẹlẹ̀?
Ó ti rí bàbá ọkọ ẹ̀ sí kò ní jẹ́ ká gbọ́rọ̀ mọ́. Anyway, kó tó di wípé mo wá sí ìlú ìyẹn fún ilé ọdún ní last week. Ṣó ti yẹ, òun ti bá mi sọ̀rọ̀. Ó ti jẹ́ kí n mọ̀ pé ní department àwọn ní ìdíṣẹ́ tó wọ́n ní ìdènà tó lè assist wọn ní department ẹ̀yẹn six ló wà. So wọ́n ní ìdènà kan bẹ́ẹ̀ láti lè bá assist wọn. Well, mo dẹ̀ ní no problem. Opportunity ló jẹ́ pé ohun tó ń sọ yẹn side ọ̀dọ̀ wa ni wọ́n ti ní ìdẹ̀ tí bá dé máa wáyé kan. So wọ́n gbogbo ló yẹ kí n máa pè ní Adémọ̀rin.
Orúkọ tí mò ń jẹ́ gangan nìyẹn. Adémọ̀rin gangan ni. Ọlọ́run.
Ah, ìwé ìdílé kí ni? Màá ní pé kò sí ẹ mọ́. Ó ní àná so wọn á gbé ìgbésẹ̀ lórí ẹ̀. Á gbé ìgbésẹ̀. Gbà, Mr. Muiwa sọ pé kí wọ́n go through ẹ̀. Anything tí wọ́n bá rí bẹ́ẹ̀ kan get back sí mi nsìn kó tó di pé wọ́n bẹ̀rẹ̀ sí ní time. Okay? Oh, my dear, I'm so sorry, please. Jọ. Ṣé o ti pé Bọ̀dé?
Bọ̀dé, Bọ̀dé bí báwo? Wọ́n mi pé Bọ̀dé jàre.
Oh my God. Má ṣe bẹ́ẹ̀.
Oh my love, ọ̀rọ̀ Bọ̀dé tó sọ́ọ̀sì ló jẹ́ rántí. Bọ́dá Dẹ̀ndé, wọ́n ní àwọn ò ní lè ráyè tẹ̀lé wa lọ sí ìlú lọ́la. In fact, wọ́n fún mi ní owó yìí. Wọ́n ní kí n kó fún ẹ kó bá àwọn kó fún wọn mi.
Ṣé bí ìgbà tó gbọ́ pé mo fẹ́ lọ kí mọ́mísì tọ̀dọ̀ mi, òun lòun náà sọ pé ó fẹ́ tẹ̀lé wa lọ pé kó ń lè rí mọ́mí o. Kò tún lọ mọ́.
Wọ́n láwọn ò lọ mọ́, wọ́n láwọn ò lọ mọ́.
Ẹ kò sí problem, máa pè é, máa jẹ́ kí.
Wọ́n gba àgbà kí n tó lọ.
Ẹ kò sí problem, máa pè é, máa mọ ìdí tí ò fi lọ mọ́, àbí báwo? Bẹ́ẹ̀ ẹnu kó yẹn dání, tá a bá dẹ̀ lọ màá gbà lọ́wọ́ ẹ̀ tá a bá dọ̀ nǹkan pa.
Bàbá ọkọ mi,
Ah, ìyá Dẹ̀yìndé, ó jáde.
ẹ kú kalẹ̀ sà. Bàbá ọkọ mi, ẹ wò ó ti ṣẹlẹ̀ o.
Ẹ kí ló ṣẹlẹ̀?
Ẹ wò ó tún ti ṣẹlẹ̀ o, ó ti ṣẹlẹ̀, kọ́ ló ń ṣàánú mi ni o.
Kí ló dé? Kí ló dé?
Kọ́ ló ń ṣàánú mi ni o, Ọlọ́run má jẹ́ kú báyìí o.
Ṣé fara wo ìfọkàn balẹ̀?
Ẹ mo dé àwọn àlejò kan dúró dé yìí sùn dé báyìí sí. Ṣé ni mo ṣàdédé ọmọbìnrin náà tó dé ńgbà tó máa introduce ara ẹ̀, ó lóhùn ìyàwó mi. Kò tiẹ̀ kọ́kọ́ yé mi, mo níyàwó mi báwo ló bá ní òun ìyàwó Dẹ̀yìndé, Dẹ̀yìndé Àkànjí kan náà.
Ìyàwó Dẹ̀yìndé.
Kódà ó dé tọmọtọmọ ni, ọmọ méjì ló kó dé.
Ó dà o. Eléyìí ṣe tá à ń pariwo sí o. Kò dẹ̀ ṣe téèyàn ń jáyà sí. Kó fọkàn ara ẹ̀ balẹ̀ ni. Kó fọkàn ara ẹ̀ balẹ̀ ni. Wo tí ò bá nídìí obìnrin òun jẹ́ kó mọ́lú o. Ó nídìí tí ọmọdé yìí ń wá tó ń wá tó ń wá tó ó fẹ́ ṣe é láàánú ni o. Ṣé wọn jọ́ kìíní àná tó fowó ránṣẹ́ sí ẹ? Ṣé wọn pé ọwọ́ àánú ló gbé gbogbo ariwo ẹ pátápátá náà débi tó wà náà fi rí mọ́? Má tún jẹ́ kí lè rí bẹ́ẹ̀ o. Fara ẹ balẹ̀.
Bàbá ọkọ mi,
Ṣé o ṣáà ti bara jẹ́ lójú ẹ̀?
bàbá ọkọ mi ṣàánú lélẹ́yìn ni àbò ń ṣẹ̀rù bà mí, ó ṣẹ̀rù bà mí lélẹ́yìí.
Ẹ̀rù kó ṣe ẹrù bá ẹ. Olówó wá olóhùn ìyàwó Dẹ̀yìndé olówó wá tọmọtọmọ. Ẹrù wo ló fẹ́ ṣe bá ẹ ń bẹ̀? Tí òun ló yọ sí ẹ lójú oorun ni? Àbọ̀ òun ló yọ sí ẹ gan boro?
Rárá o.
Kó ṣe ẹrù bá ẹ o. Wo má bà nǹkan jẹ́ o. Má bà nǹkan jẹ́ o. Tó bá dùn má bara jẹ́ o. Ṣé ò fún lára kankan?
Rárá o, mo kàn ní kó jókòó ní pé mò ń bọ̀.
Ẹ ṣé ò fún lára? Má fún lára.
Bẹ́ẹ̀
Má fún lára. Má fún lára rárá. Jà tí bá débẹ̀ àmọ́ tó wà ṣùgbọ́n má wàá bá ìjà tó bá bara jẹ́ o.
mo ti gbọ́.
Farabalẹ̀. No, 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 no.
Ẹ sọ pé rẹ́ni.
Come, come, come. No, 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 no. Ẹ farabalẹ̀, farabalẹ̀. Wá jókòó, wá jókòó. My God, wá jókòó. Wá jókòó. No.
Wá rí i pé lábẹ́ ọ̀run
Kò sí tuntun mọ́.
àní lórí ilẹ̀ yìí sẹ́.
Kò sí tuntun mọ́.
Ìjọ lójú kankan ò dẹ̀ sí o.
Kò sí tuntun
Ta ló ní pé kinní kan ò lè ṣẹlẹ̀?
James
Kò sí tuntun.
Ọládẹ̀yìndé Àkànjí mi, ṣé wípé òkú ni ọ̀pọ̀ tí mo bá gbélé láti ọjọ́ yìí?
Bẹ́ẹ̀ ni, kò sóhun tuntun lábẹ́ ọ̀run. Ìwọ ni kó o palẹ̀ ara rẹ mọ́ kó o sì sí ọkàn rẹ gírí. Má jẹ́ kí àwọn ọmọ rẹ mọ̀ páwọn ò ní bàbá láyé mọ́ o. Àti wípé ohun tí o máa jẹ dọjú ayé ẹ àti nǹkan táwọn ọmọ ẹ máa jẹ dọjú ayé wọn, débi owó school wọn, everything, ọkọ ẹ ti ṣe sílẹ̀, kí ló tún bà ẹ́ lẹ́rù? Fọkàn balẹ̀ jọ̀ọ́, má fi rònú ṣera ẹ léṣe.
Àkànjí mi, má dẹ́rù bà mí, má dẹ́rù bà àwọn ọmọ ẹ̀.
Wọ́n kúkú ní dẹ́rù bẹ́ẹ̀, wọ́n lè ní dẹ́rù bá àwọn ọmọ wọn náà. Ìwọ ni kó ṣọ́kọ ara ẹ gírí. Ẹ́ ha.
Mo kàn fi etí gbọ́ ni. Mi ò gbàgbọ́ wípé ó ṣẹlẹ̀. Àṣé pé kò sí ohun tuntun lábẹ́ ọ̀run.
Bẹ́ẹ̀ ni, kò sóhun tuntun lábẹ́ ọ̀run.
Kò sí ohun tuntun lábẹ́ ọ̀run.
Ṣé wá rí i pé lábẹ́ ọ̀run
Kò sí tuntun mọ́.
àní lórí ilẹ̀ yìí sẹ́.
Kò sí tuntun mọ́.
Ìjọ lójú kankan ò dẹ̀ sí o.
Kò sí tuntun
Ta ló ní pé kinní kan ò lè ṣẹlẹ̀?
Kò sí tuntun
Ta ló ń sọ pé kinní kan ò lè ṣe?
Kò sí tuntun mọ́.
Ó yá ẹ wò ṣẹlẹ̀ yìí o.
Kò sí tuntun mọ́.
Kẹ́ ẹ lè gbà wípé ẹ lè mọ̀ pé kò sí tuntun mọ́ láyé ń bí.
Kò sí tuntun mọ́. Kò sí tuntun
Ó yá o, kí ló tún wá kù tí ò lè ṣe?
Kò sí tuntun mọ́.
Àní lábẹ́ ọ̀run
Kò sí tuntun mọ́.
mẹ́ta là ń ṣẹlẹ̀.
Kò sí tuntun mọ́.
Bẹ́ẹ̀ náà ni bẹ́ẹ̀ ń bẹ́ẹ̀.
Kò sí tuntun mọ́.
A ò ríru eléyìí rí
Kò sí tuntun mọ́.
Ẹ̀rù la fi ń dábàrà ẹni.
Kò sí tuntun mọ́.
Àní lábẹ́ ọ̀run o.
Kò sí tuntun mọ́.